Ọba tó bá ṣe pé tó bá jẹ́ Fálómù àbáwọn àgbààgbà ìlú tí wọ́n dẹ̀ bi àwọn onílẹ̀ léèrè tó lọ́wọ́ sí, tí ọba yẹn dẹ̀ wọ̀ pé bí tó ṣe pé ó lọ fọkùn ẹ̀ balẹ̀ o. Bẹ́ẹ̀ nìkan sáré lórí ẹ̀ gan, asọ́lérè yẹn máa já sí. Ìmọ̀ràn ta kì í ṣe lórí ọba tọ́lọ́run bá fi jẹ táwọn onílẹ̀ lọ́wọ́ sí tó dẹ̀ ṣe ìpè bí ẹ̀ tó pé, ìmọ̀ràn ta kì í jọ lórí wọn. Ṣùgbọ́n ẹ wá pàdé mi ní governor's office, ẹ wá pàdé mi lẹ́gbẹ̀ẹ́ títì, ká gbadé lé yín lórí, ká mọ́ pàṣẹ fún yín, wọ́n á jí wọn gbé. Tó wọ́n pò nílẹ̀ ìlú yẹn kọ́ ló pè wọ́n, ọba pàjáwìrì. Èmi ò rókan pé mo lè jọba. Mo mọ̀ pé ìran mi lẹ́tọ̀ọ́ láti dádé ìlú yìí, ṣùgbọ́n ọ̀nà méjì.
Nílẹ̀ Yorùbá lẹ́nìí, pàápàá ní ìpínlẹ̀ Ògùn, tá a bá sọ nípa ọ̀kan pàtàkì nínú ọba àlàyé tí wọ́n làmìlaka, tí wọ́n lórúkọ dáadáa, tí àwọn èèyàn mọ̀ wọ́n káàkiri, àwọn náà ni aláyélúwà Ọba Abdulsemiu Adéwálé Ògúnjọbí Alágbàdé kínní ti ìlú Orílẹ̀ Ifọ̀. Bàbá, ní gbogbo ni wọ́n ń pè ní Orílẹ̀ Ifọ̀?
Ṣe lọ́tù ibi tá à ń pè ní Orílẹ̀ Ifọ̀, tá a bá kúrò ní Abẹ́òkúta tá à ń bọ̀ ní ibi tá à ń pè ní Orílẹ̀ Ifọ̀, tá a bá dé local government, tá a bá ti kúrò lárígbájú gbàrà, tá a kọjá ojú irin, ojú irin yẹn ní boundary Ifọ̀ local government àti Àrígbájú. Tá a bá ti dé ojú irin yẹn, tá a kọjá lójú irin sílẹ̀ yẹn, ibẹ̀ lórílẹ̀ Ifọ̀ ti bẹ̀rẹ̀. Orílẹ̀ Ifọ̀ yìí, ibẹ̀ ni local government Ifọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ibẹ̀ ló wà. Ibẹ̀ orí ilẹ̀ Orílẹ̀ Ifọ̀ òun ni police station ilẹ̀ Orílẹ̀ Ifọ̀ ló wà, àti ohun mèremère jù bẹ́ẹ̀ lọ, títí tá a lọ, títí tá a fi dé bank bus stop ní o Àjọwà, Orílẹ̀ Ifọ̀ ni, títí dé Yànà Kókà, ibẹ̀ nílẹ̀ Orílẹ̀ Ifọ̀ dé.
A ti gbọ́ pé ọba méjì ló wà ní ìlú Ifọ̀ lápapọ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rí bẹ́ẹ̀ sà?
A ní kábíyèsí Ọba Olú of Ifọ̀ tí bàbá wa kan ti kọ́kọ́ jẹ́, tí ó gbogbo ayé mọ̀ wọ́n sí Olú Ọmọ. Àwọn náà kọ́kọ́ jẹ́ Olú of Ifọ̀ yẹn ní nǹkan bí ọdún bíi mélòó kan sí ẹ̀yìn, táwọn adẹ́jọ́ ọmọ léèwé nígbà yẹn. Nígbà tí bàbá wa yẹn ṣòṣù tán lọ, ló wá kan Olú of Ifọ̀ tó wà ń bẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Òun là ń pè ní, ìyá ń pè ibi tó ń pè ní Ifọ̀ yẹn, station Ifọ̀ làwa ń pè nígbà táwa kékeré tá à ń kiri ọjà, tó jẹ́ extension Orílẹ̀ Ifọ̀. Ṣé ẹ mọ̀ pé tí ìlú bá ń lajú, ìlú á máa fẹ̀ sí. Tí ìlú bá dẹ̀ ń fẹ̀ sí, ohun mèremère á máa wọlé. Bó ti Olú of Ifọ̀ today, Ọba Àtọ̀dá Samuel Ọládipúpọ̀, Olú of Ifọ̀ land, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n túbọ̀ kún fún wa dáadáa. Wọ́n má lòpọ̀ yẹn pẹ̀lú ààrẹ, kán lè má rí kú ọmọ, kán má rí wàhálà, kó má bàjẹ́ lórí wọn. It's a first class also in the Ifọ̀ station. Why tèmi jẹ́ olórílé of Orílẹ̀ Ifọ̀, a first class monarch.
Kí wàá ní àjọṣepọ̀ Orílẹ̀ Ifọ̀ àti Ifọ̀? Ìwọ ní ìpìlẹ̀?
Ẹ ṣe gbogbo yín náà nígbà tí ẹ máa pè ẹ ní Orílẹ̀ Ifọ̀, ọmọ Yorùbá dẹ̀ ní níbo la ọba ara ọ̀rọ̀ yóò pariwo sómi lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí sà, ẹ jọ̀ọ́, kí ni wọ́n ní Orílẹ̀ Ifọ̀ ní ṣe pẹ̀lú ìtàn Ifẹ̀?
Ìyẹn oṣù ọ̀rọ̀ yìí.
Ẹlẹ́rìí ṣáà tẹ̀lé sọ pé tí ibi tó jẹ́ orírun yín gan, báwọn Yorùbá sọ Ọ̀yọ́, wọn á nífẹ̀ẹ́, ibo lórírun yín gan kẹ́ tó dé ibi tẹ́ wà lénìí?
Gbogbo ọmọ káàárọ̀ òjíire téèyàn bá wá láti Ilé Ifẹ̀, á wá láti Ọ̀yọ́ Empire. Nínú gbọ̀ntà ìtàn tá a gbọ́ lẹ́nu bàbá wa, Ilé Ifẹ̀ làwa ti wá.
Kábíyèsí, a ti tó ọba mélòó tó ti jẹ ṣáájú yín sà ní orílẹ̀?
Èmi ni ọba ẹlẹ́ẹ̀kejì. Bàbá wa tó wàjà lánàá, Ọba Samuel Tinúoṣó, olórí of Orílẹ̀ Ifọ̀ tí wọ́n lọ ní 2014. Èmi jẹ́ òṣìṣẹ́ ìjọba, iṣẹ́ ọlọ́pàá ni mo ń ṣe lẹ́kọ̀ọ́ kó tó di pé orí fi mí jọba ní 2016 lẹ́yìn ikú bàbá wa Tinúoṣó.
Ní báyìí, ẹ ti lo ọdún 6 lórí.
Mo wà ní oṣù tó kọjá yẹn ló pé ọdún 6 Lórí àpèrè.
lórí àpèrè.
Ọjọ́ tí mo bí ìbejì ọkùnrin méjì, ìjọ náà ni wọ́n sọ mí dọba.
Allah Allah, ẹ kú eré sà.
Táwa ní the paramount ruler of Ifọ̀ Kingdom?
Paramount ruler wà ní Abẹ́òkúta, bàbá wa Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀.
Kábíyèsí.
Aláké and paramount ruler of Egba The president, Egba Traditional Council, that is our paramount ruler.
Kábíyèsí o.
We have only four paramount ruler in Ogun State. We have Awùjalẹ̀, As a paramount of Ijebu land. We have Akarigbo as a paramount ruler of Remo. We have Alake of Egbaland as a paramount of Egbaland. We have Olu Ilaro as a paramount ruler of Yewa.
Kábíyèsí o, àríṣe làríkà, ẹ̀yin àgbà náà sọ pé àríkà náà ni bàbá ìrègùn. Ó ti pé ọdún 6 tẹ́ ti wà lórí àlééfà àwọn baba ńlá yín. Àwọn ìdàgbàsókè àti ìlọsíwájú wo lẹ lè tọ́ka sí pé ẹ ti mú bá ìlú yìí?
Ah, olóǹkà, ara ẹ̀ ní ibi tẹ́ ẹ dúró yìí. Ní gbogbo agbo ìlú tí ẹ̀yin ta fún mi lọ́wọ́lọ́wọ́ yìí, àti tẹ́ ń pè ní Ifọ̀ o, àti tẹ́ ń pè ní Ilé Ifọ̀, lọ́tùn lósì, palace tó dùn wò, ara ẹ̀ ní, torí kìí ṣe pé mo bá nígbà tí mo dé náà ni mo kọ́ gbogbo.
Láàrin ọdún 6 sà.
Yes. So ìlú yìí, Central Mosque tí bàbá ti ìlú yìí náà dẹ̀ ni wọ́n ti ń produce ilé iṣẹ́ kan ṣo tá a ṣe ní bó tó orílẹ̀ Ifọ̀ àní Ifọ̀, ilé iṣẹ́ gidi táwọn ọmọ ìlú ń ṣiṣẹ́. Orí ilẹ̀ bàbá mi ló wà nínú ìlú orílẹ̀ Ifọ̀ yìí náà tí à ń pè ní Shubison Bèbí Okú ní ibi báyìí. So ohun tí mo ti mú wọlé ti pọ̀ gan, mo ti mọ́làjú wọlé. Those days abúlé náà ń pè bí, but inú mi dùn pé ẹ̀yin náà ẹ̀ kojú sápò, ẹ̀ mójú wọ̀lú yìí nígbà tẹ́ ẹ rí ọ̀tẹ̀ ló ń jẹ́ kó máa pè lábúlé, àti pé abúlé ló ń dìlù. Kò sílẹ̀ káàró jíire tó máa jẹ́ nílẹ̀ káàró jíire tí ìṣepẹ́ ẹgbẹ́jọdá àbí Ìfẹ́lódùn àbókè odò tí ò ní lábúlé. Tá a bá dé Mushin lẹ́nìí, abúlé wà ńbẹ̀. Tá a bá dá Gégé lẹ́nìí, abúlé wà ńbẹ̀. Abúlé ló ń dìlù o. Wọn bá pè lábúlé Ifọ̀, mo faramọ́, torí abúlé ló ń dìlù. Wọn bá dẹ̀ pè lórílẹ̀ Ifọ̀, mo faramọ́. So abúlé tí ìlú kan ò bá wà ní ìlú wáṣẹ̀, wọn lè pè lábúlé. So bó jẹ́ nìyẹn ilẹ̀ káàró jíire.
Tá a bá wo láàrin àwọn ọ̀dọ́ lè ní, a máa rí pé ẹ̀yin náà Ọlọ́run kádàrá pé kẹ́ fi ọ̀dọ́ jẹ́, kọ́lọ́ba kó wá jẹ́ kí ẹ fi arúgbó ara lò dáadáa. Kí ni àjọṣepọ̀ ẹ̀yin àtọ̀dọ́, báwo lẹ ṣe mú wọn mọ́ra sí?
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, nítorí èmi náà tí mò ń sọ̀rọ̀ lẹ́ni, ọ̀dọ́ ni mí. Mo dúpẹ́ pé mo ráàánú gbà tí Ọlọ́run fi mí jọba lọ́dọ̀. So àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin mi àti àwọn ọ̀dọ́, nítorí pé àwọn náà lọ jà fún mi pé ó ní ìyàwó tá a jáde ọba yìí. Àwọn ọ̀dọ́ ìlú yìí àtàwọn àgbà ìlú yìí, àtọkùnrin àtobìnrin, àwọn náà jà fún mi, pàápàá àwọn ọ̀dọ́ àtàwọn kéékèèké, àwọn náà ń kọrin kiri pé Adéwálé làwọn fẹ́. Nígbà tá a jáde ọba náà 2014 lẹ́yìn ikú kábíyèsí ọba Tinubu.
Kábíyèsí, lẹ́yìn yàtọ̀ sí àwọn ọba nínú Ogun State lọ́dọ̀ yín bí, àwọn wo náà tún jẹ́ ọba ládéládé nílẹ̀ Yorùbá tẹ́ tún jẹ́ tẹ́jọ ní àjọṣepọ̀?
Kò sí ọba káàró ìjíire tí mi ò lájọṣepọ̀ pẹ̀lú. Tẹ́ bá wó palace mi sìn níbí báyìí, bàbá Aláké nìyẹn lọ́ọ̀kan bẹ̀yẹn, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn, kábíyèsí Olówu tàbẹ́kúta tó ń gbéṣẹ̀ àwọn nìyẹn. Mo ní àjọṣepọ̀ tó dáa pẹ̀lú wọn, pàápàá àwọn bàbá yẹn, bàbá mi, bàbá mi lè máa ń pè wọ́n. Tàbá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Aláké, kábíyèsí bàbá wa Aláàfin, ikú bàbá yèyé. Ìgbà tí mo ṣe 5 years anniversary first wife fún wọn wá ìgbà àtàárọ̀ tó ti dé ìrọ̀lẹ́ náà tó lọ, mo lájọṣepọ̀ tó pọ̀ pẹ̀lú wọn gan dáadáa, torí bàbá ni bàbá. Ẹ wo ìlú tó ti ń jọba 500 years, 200 years, táwa ṣẹ̀ wá ń jọba ẹlẹ́ẹ̀kejì níbàyìí. Ṣé ọ̀pẹ tí wọ́n bá rò dáadáa, bàbá náà jẹ́ sí wa.
Kábíyèsí à, tá a bá wo ilẹ̀ Yorùbá lè ní ogun wọn pẹ́, àwọn wọn da ẹran wọlé, wọ́n pààyàn, wọ́n ṣe gbogbo ẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè ní. Gẹ́gẹ́ bí olórí ìlú pàápàá tilẹ̀ Yorùbá sà, ṣé àwọn nǹkan tí àmúṣagbára ṣé kò sí mọ́ ni, àbí ṣé bó ṣe kó máa lọ náà ló ṣe ń lọ yìí sà?
Ó wà, àwa náà ni, àwa ni àtàwọn tó ń darí wa. Ìdí tí mo sọ pé àwa ni àtàwọn tó ń darí wa ni pé ẹ̀sìn àjèjì tá lọ gbà láyè yẹn ló fìyà jẹ wá. Ẹ̀sìn tó mú wá láti Saudi Arabia àti tó mú wá láti àwọn British tá à ń pè Christian and Muslim, wọ́n sì jẹ́ kó padà sí ilẹ̀ mú pè ẹ́ ẹ̀sìn tá a bá láwọn bàbá ńlá bàbá wa. If I'm not forgotten, I could remember ńgbà táwa wà kéékèèké, tójò bá rọ̀ káàkiri, tójò bá rọ̀ nílùú wa ń bí, ó ní ọ̀nà mẹ́ta tí àwọn ìyá máa lọ pọnmi lódò. Tó bá da omi yẹn sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀, kó tó tó 2 minutes, òjò á bẹ̀rẹ̀. Ó sì wà bẹ́ẹ̀ náà bí o, alójú alálẹ̀ ń bí, alójú Òdùà tán bàbá ńlá bàbá wa nù wáṣẹ nù tọ̀tà gbọ́ tí a dẹ̀ ń pè tó dẹ̀ ń jẹ́ fún wa. So kán jẹ́ ká padà sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe la gbà. Tá a bá ṣẹ̀ṣẹ̀ ṣe, tí ara bá tu àwọn ancestors wa, àwọn onílẹ̀ wọn á wúre fún wa, a ní rí wàhálà ìdààmú mọ́. Kán dẹ̀ bá kó poverty ńlùú, Kò sẹ́ni tó lè jí láàárọ̀ kó jẹ kó mu kó níbọn lòun fẹ́ gbé kó fẹ́ lọ́ máa jíyàn gbé. Ńgbà tára ò bá dẹ̀yàn ní bírèèni èṣù máa gbé ọpọlọ wá. Ẹni tí yà ń jẹ́ àròkúrò. Ṣùgbọ́n tí yàn bá kàwé, tó bá ríṣẹ́, tó gbọ́ bùkátà lórí ọmọ, tó gbọ́ lórí aya, tó bá ní kó wá fò, á lóun ò lè fò, tó lóun ò lè dá lẹ́sẹ̀, tó lóun gbádùn. Ìnira ló ń jẹ́ kí èèyàn lọ gbébọn. Kò sẹ́ni lè máa gbádùn kó máa jẹun tóun lásìkò tóun kó lóun fẹ́ ṣe terrorist tàbí òun fẹ́ lọ rob. Ìnira ni. Kọ́lọ́run kó jọ kó bá dá sọ̀rọ̀ ìlú wa, especially káàró òjìrè àti gbogbo Nàìjíríà lápapọ̀.
Kábíyèsí sà, wọ́n ní aláṣẹ ìkejì òrìṣà lónìí, ohun àbùkù gbáà ni kí ajínigbé ó wọlé lọ jí kábíyèsí láàfin. Gẹ́gẹ́ bí ọba aláyé, kí lè sọ sílẹ̀ sà?
Ẹ ṣé olótù. Gbogbo àwọn tí àìrá dé lórí wọn kọ́ lọ bá. Àwọn ẹlòmíín dá dé tán kì í ṣọba tó jẹ́ pé wọ́n fi ń lu jìbìtì. Àwọn ẹlòmíín wọ́n jọba, ṣùgbọ́n owó náà ní tán fi débẹ̀, àṣẹ Ọlọ́run kọ́ ló sọ wọn dọba. Àwọn onílẹ̀ ìlú yẹn ò accept wọn. Ọba tí òun onílẹ̀ bá mú tọ́lọ́run fi jọba táwọn onílẹ̀ lọ́wọ́ sí, mo fi àsìkò yìí sọ fún yín, ẹ lọ jókòó, wọn lè jí gbé. Tó bá kù díẹ̀, ó tún kọ̀la. Tó bá kọ̀la, àfọ̀la. Inú kó lọ tán, inú kó sọ pé ah, ó ṣe lọ ni, inú kó sọ pé ó ti kọjá.
Ẹ̀yin kété lọ̀fọ̀ ṣẹ̀.
Ẹ̀yin kété òun lọ̀fọ̀ ṣẹ̀. Ó dẹ̀ ẹ̀yìn gbé, wọ́n tó fi kára wọn rọ́pò. Ohun tá a jogún lọ́wọ́ bàbá ńlá bàbá wa wà. Ọba tó bá ṣe pé tó bá jẹ́ fálómù àbáwọn àgbààgbà lù ú tí wọ́n dẹ̀ bi àwọn onílẹ̀ léèrè tó lọ́wọ́ sí, tí ọba yẹn dẹ̀ wọ̀ pé bí tó ṣe pé kó lọ fọkùn ẹ̀ balẹ̀ o.
Tó ṣe pé
Bẹ́ẹ̀ nìkan sáré lórí ẹ̀ gan, asán lórí yẹn máa já sí. Ìmọ̀ràn ta kì í ṣe lórí ọba tọ́lọ́run bá fi jẹ táwọn onílẹ̀ lọ́wọ́ sí tó dẹ̀ ṣe ìpè bí ẹ̀ tó pé, ìmọ̀ràn ta kì í jọ lórí wọn. Ṣùgbọ́n ẹ wá pàdé mi ní governor's office, ẹ wá pàdé mi lẹ́gbẹ̀ẹ́ títì, ká gbadé lé yín lórí, ká mọ́ pàṣẹ fún yín, wọ́n á jí wọn gbé o. Tó wọ́n kò nílẹ̀ ìlú yẹn kọ́ ló pè wọ́n, ọba pàjáwìrì.
Kábíyèsí.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò rò kan pé mo lè jọba. Mo mọ̀ pé ìran mi lẹ́tọ̀ọ́ láti dádé ìlú yìí, ṣùgbọ́n ọ̀nà méjì ilé ta ti bí mi, ó ní nọ́mbà tí ìyá mi wà gẹ́gẹ́ bí ìyàwó, ó dẹ̀ ní nọ́mbà tí èmi náà wà gẹ́gẹ́ bí ọmọ. Ṣùgbọ́n torí pé kádàrá àti kọ́lá tọ̀run, mo dẹ̀ dúpẹ́ pé àwọn onílẹ̀ lọ́wọ́ sí i. Tẹ́yìn náà bá wo journey yẹn, 6 months ni, 6 years ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nìí. Tó bá jẹ́ popularity, ó wà. Tó bá jẹ́ achievement, Ọlọ́run ṣe é. Tó bá jẹ́ kìlù túbà kó tùṣẹ́, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Gbogbo ẹ̀ lọ́lọ́run fún wa ṣe.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ agbèfọ́ba tẹ́lẹ̀, kí ni ìbáṣepọ̀ tẹ́ tún ní pẹ̀lú ibi tẹ́ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ sí gẹ́gẹ́ bí ọlọ́pàá?
Ṣé àwọn ọlọ́pàá? Ah, ìbáṣepọ̀ tó wà lẹ́yìn mi àtàwọn agbófinró ó dúró rárá rárá, torí pé tó bá múyàn lu mi, wọ́n mọ̀ pé mo mọ protocol. Tó bá fẹ́ ṣe ohun tí ó tẹ́ mi lọ́rùn, máa pè wọ́n pé lágbájá, ohun tẹ́ni yẹn ṣe nǹkan báyìí. If it is affray, don't turn it to assault. If it is assault, don't turn it to assault occasionally harm. Stealing yàtọ̀ sí robbery, because I'm a learner somebody, torí mo gbàbẹ̀ kọjá. So wọ́n ti wá mọ̀ pé mo mọ̀ nípa ẹ̀, wọn kì í fi dúdú pé funfun mi. Àjọṣepọ̀ wá dẹ̀ gún régé.
Irú rank wo lẹ ti kúrò?
Inspector ni mo bá kúrò nínú iṣẹ́ ọlọ́pàá.
Àṣẹ ti gùn.
Kábíyèsí, ká fi kásẹ̀ ẹ̀ sà, níbi tí ẹ wá bá ètò òlùdé lénìí sà, níbo ni ó kù sí ẹ fẹ́ pàkíyèsí ìjọba sí láti wá gbárùkù tì lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú Ilé Ifọ̀?
Ẹ ṣé bàbá mi. Alákọ̀ọ́kọ́, mo fi àsìkò yìí, mo fi kí bàbá mi, bàbá Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, Balógun of Òwu Kingdom, tó jẹ́ bàbá ọba tèmi. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yẹn túbọ̀ gùn fún wa.
Ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì tí wọ́n ń fún mi àti gbogbo orílẹ̀ Ifọ̀ àti Ifọ̀ lápapọ̀. Ọlọ́run á jẹ́ kẹ́mi bàbá wa rẹ̀ mú Matthew, Ọlọ́run á jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa.
Ẹ̀bọ̀ra owó.
Ẹ̀bọ̀ra owó. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Wọ́n á padà sí ọ̀dọ̀ bàbá wa, gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Mo kí lọ́pọ̀lọpọ̀, ó kú iṣẹ́ takuntakun. Kọjọ tó lọ́lọ́run kọ́ má gbàgbé wa o. Ìyà ọ̀nà ń jẹ wá. Tẹ́ ẹ bá kọjá ló gọọmẹ̀ntì mẹ́rin, wọ́n pè mí kan lálámìnà bus stop. Ọ̀nà ẹ ló lọ ṣojú olú, ọ̀nà ẹ padà sí gbòǹgbò lọ sátọ̀, ọ̀nà ẹ lọ sí Ìlàró, ibi tọ́nà ẹ sáàbù pọ̀. Mo fàsìkò rọ̀ wọ́n.
Mo dẹ̀ pé tó jẹ́ ọmọ tí wá bí báyìí, ọmọọba Ọlákúnlé Olúọmọ tó jẹ́ Speaker of Ogun State, kán jọ o, tá a bá jòǹgbé ká má jòǹgbé o, kán má gbàgbé o, kán wá bá wa ṣe ọ̀nà Ṣojú Olú Road láti Alámẹ̀dà bus stop, láti Fọ̀nbí, ọ̀nà ẹ̀ lọ Ṣojú Olú. Ó kú òun Ṣojú Olú, ó lọ Bògùn, ó kú òun Bògùn, ó lọ Sátán, ó tún padà, ó wá Sábàlábì, ó lọ Ajégúnlẹ̀, ó lọ sí Ìlànà. Àwọn ọ̀nà tí ìlú tí ọ̀nà yìí sàfó pọ̀, ọ̀nà yóò dẹ̀ da inú àwọn ọlọ́kadà ọdún ní mọ́tò dùn, gbogbo àwọn tó ń gbé bẹ̀ náà wá bá mi. Mo fàsìkò rọ ìjọba Ogun State kán jọ, kán ràn wá lọ́wọ́, ràn wá lọ́wọ́.
Kábíyèsí o.